Kò yán kan bí ọgbẹ́ ọkùnrin yànràn lóríta ikú o, àrùn o, ẹ dìde ń bùbá, ẹ dìde èṣù láàdú ògiri oko gbéra ńlẹ̀ ògún o lọ́kọ̀ ayé ọ̀sìn mọ́lẹ̀ ẹwọ́rọ́ ní kókòdò tìrú mìnímìní, ẹ dìde òrìṣà ojú rin, ẹ dìde aládé egbò ìyẹ̀wù burú ọ̀kín aládé egbò, ẹ dìde.
Èmi Aládégbó láti òní lọ mo ti di atọ́kùn fún Àríkẹ́ Ẹkùn.
Ẹ dìde èṣù láàdú ògiri oko gbéra ńlẹ̀ ògún o ẹ dìde Àríkẹ́ Ẹkùn máa bọ̀. Káàbọ̀ káàbọ̀ ọ̀kárí, àsìkò ti tó tó ṣiṣẹ́ ńlá. Àwọn tí wọ́n pààrọ̀ rẹ tí wọ́n gbọmọ lọ́wọ́ èmi náà lọ́lẹ̀ dojú ìjà kọ wọ́n, ṣe wọ́n lọ́sẹ̀, já wọn lágara, fi wọ́n lákàlàkà bí igi àdárọ̀. Ẹ tẹ̀lé egun mọ́lẹ̀, ẹsẹ̀ nílà ọkọ̀, ẹ jẹ́ kó rí pé gbogbo ohun tó ń ṣe é bọ̀ látijọ́ yìí ó ti tójú eérú, ó sì ti bá kùrukùru lọ. Gbéra!
Èmi Àríkẹ́ Ẹkùn, mo ti pètò ogun ogun. Ẹni bá fojú di iná jó. Àríkẹ́ ọjọ́ ọgbọ́dọ̀. Ẹ̀yin aláfojúdi burúkú yìí, ìkọ̀ọ̀kan lọmọ ìwọ̀ ń yọ sọnù, ìkọ̀ọ̀kan ni wọ́n pa ń tán.
Ẹ kú dáńgọ̀ kan ní. Àríkẹ́ o, ìyá wa Àríkẹ́ o, Àríkẹ́ o, ẹ̀rù rẹ̀ ń bà wá ò lójú ẹkùn. Àríkẹ́ o, Àríkẹ́ o, Àríkẹ́ o, ẹ̀rù rẹ̀ ń bà wá ò lójú ẹkùn. Àríkẹ́ o. Àríkẹ́ dòrò ó gbòde. Bẹ́ẹ̀ ni
Ẹ̀gbọ́n mi.
Kí ni?
Ibo ló dà?
Wọ́n sì mọ béèrè ibi tí ń lọ.
Ibo lẹ̀ ń lọ?
Mò ń jáde.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ni?
Ẹ mélòó mo pè yín?
Ẹ̀mẹ́ta, kí ló ṣẹlẹ̀?
Èmi ò ní ẹ má ròde o. Tẹ́ bá gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹ ní jáde rárá, ẹ ní tẹ̀ta.
Wọ́n dé o.
Ẹ tí gbọ́ àbí?
Pé?
Àríkẹ́ Ẹkùn àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ wọ́n ti gbòde kan, wọ́n ṣe ló ń wó ìlú kiri.
Ta ló ń dá Àríkẹ́?
Kúkúrú tó ń pa gígùn.
Lọ́mọ gbélé ń jẹun.
Ó dáa, mo ti gbọ́, ọmọ abẹ́lé ń jòun lẹ máa sọ, tó bá yẹ pé ti dé gbogbo ìlú ń sìn ni, ẹ máa rí gbogbo èèyàn ti kú sílẹ̀.
Kí ló ń pa wọ́n?
Àríkẹ́ Ẹkùn àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ ni.
Ta ni?
Àríkẹ́ Ẹkùn.
Lọ́mọ kékeré o.
Ọmọ kékeré òun lẹ fojú di.
Ah, ẹ jọ, níbo làwọn alágbára ìlú yìí wà? Ta ni Àríkẹ́? Àríkẹ́ sí òjò báyìí lọ. Ṣé kò sálágbára nílùú ìmọ̀lẹ̀?
Lóòótọ́ ni kò sálágbára mọ́ nù ìlú yìí. Ìbá wa jẹ́ pé alágbára ń bẹ nù ìlú yìí ni, ọmọ kékeré léńjé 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 kan wàá fẹ́ tùlù mọ́ mi lórí. Inú ló yẹ ti ń wòran.
Báyìí ọkọ ìlú kára ó lẹ́mu. Ẹ̀yin alágbára ń bẹ nílùú wa yìí. Bẹ́ẹ̀ ni àrọ̀nìmọ̀jà ń kọ́.
Àrọ̀nìmọ̀já kínni? Ẹ̀yin ò ní pé àrọ̀nìmọ̀já kan bẹ́ẹ̀ ń bì kan nílùú ti fẹ́ túmọ̀ mi lórí. Làrọ̀nìmọ̀já ò jáde lẹ́yìn gan ò ti sọ̀rọ̀. Lẹ káwọ́ lọ́wọ́ lẹ ká tán létan.
Baálé ọkọ ìlú, kẹ̀sì máa wò ó, àwọn olóyè lórí ọ̀rọ̀ yìí, adìẹ wa ń làágùn, ìyẹn ni òjò hàn ìfikùnlukùn àwọn olóyè níbi tá a yọrí ẹ̀ sí, òun náà ní àrọ̀ ni gẹ́gẹ́ bólóyè ṣe sọ.
Ẹ̀yin ọ̀wà mọ̀ pé àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú ilé dahoro, agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Bí ìlú bá ń torí àgbà bàjẹ́, wọ́n á nítorí àìmọ̀ wá wù wọ́n ni.
Ẹ̀yin àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọkọ ìlú, á ṣe sùúrù náà ni. Ìta Musa lóògùn ni pé ká lọ bá àrọ̀nìmọ̀jà kó lè bá wa ṣẹ́gun àwọn ọ̀tá wa.
Yóò jàjà alájàṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni baálẹ̀, ẹ fún wa lọ́jọ́ péréte, á ṣiṣẹ́ lé lórí.
Ọ̀dà kò ní yẹ̀ ọ̀láyẹ̀, ìgbà òjò ń lọ ìgbẹ̀rún lọ ẹ̀ní aládìsẹ́ ejò kó le ìmọ̀ gbọ́jọ́ta tó fẹ́ pàǹtí ń bẹ nínú ẹ̀.
Ẹ á ní sáà ní bá ẹ wọ́n lè pé ó fẹ́ gbà pé ó torí inú ti balẹ̀ balẹ̀ ti ń bínú o. Ẹ̀já mo bá sì lọ rí àrọ̀mọ̀nìjà kó lè bá àjàjà alájàṣẹ́.
Ibà ó ibà, ibà ó ibà, ibà ó ibà. Onílẹ̀kùn bá kànlẹ̀kùn, oníkéré àti yẹkéré. Ẹ̀yin ìyá mi ò sara màfíà, apanimọ̀ àgún, olókìkí ayé, olókìkí òru, ẹ̀yin àjẹdùn mọ́bì, ẹ̀yin àfijọ́ ayé tí ń jẹ́ gbangba òkó, ẹ̀yin àfijọ́ ayé tí ń jẹ́ lọ́sàn-án gan. Ẹ̀yin ìyá mi ò, ẹ̀ ta ti wèrè gbóhùn ẹnu mi, torí pé ta ti wèrè báyìí ìlà ń gbóyin ìfà ìfà, ìlà ń gbóhùn ejò. Ẹ̀yin ìyá mi ò, ah, ẹ ṣeun, ẹ ṣe ẹ̀yin ìyá mi, ẹ ṣe pípè tí mo pè ń tẹ́ ẹ jẹ́ mi, ẹ kó owó èrò láì farakun mi. Iṣẹ́ kan ni mo gbà. Ẹ̀yin ìyá mi oníbàǹtẹ́ gbèlèjà tí pọn mẹ́ẹ̀tọ́jú tẹ̀rùn, ẹ̀yin ló ní gbàjáre tí ò sẹ́ ọmọ tẹ̀ lè pọ̀n. Ẹ̀yin ìyá, ẹ gbà.
Torí Àríkẹ́ ẹkùn ló ṣe wá.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá.
Ó ṣe mẹ́nu kú òǹbẹ̀. Àríkẹ́ ẹkùn kò ṣeé pa, bẹ́ẹ̀ sì ni kò sí nǹkan tó o fẹ́ fi ṣe, ipá rí ò lè ka.
Ìyá ẹ padà, ń wọ gbọ́ nǹkan tẹ́ wíyè. Ṣé bẹ́yìn lẹ sọ pé ẹ̀yin lórí bàǹtẹ́gbèlèjà tí máa pọn mọ́ ẹ̀tọ́jú tẹ̀rùn? Ẹ lórí gbàjáre lẹ́yìn kò sọ́mọ tẹ́ ẹ̀ lè pọ̀n. Kí á ló dé? Irú ẹbọ wo ni Àríkẹ́ ẹ̀kún ń rú? Irú ètùtù wo ni Àríkẹ́ ẹ̀kún ti pèsè? Tẹ́ jẹ́ pé mi àrò ní lè mú Àríkẹ́ ẹ̀kún. Ẹ̀yin ìyá, ẹ pàwọ́dà kẹta òṣè o, dandan ni mo gbaṣẹ́, ojú ò gbọ́dọ̀ tì mí o.
Bẹ́ẹ̀ ni o, jáwọ́ ń bẹ̀ nítorí ó léwu púpọ̀. Bẹ́ẹ̀ ni, a ní láti fà ọ́ létí. Kókókó làárọ̀ fàdítí, ẹni tí ò bá sì fura lójú ẹ̀sìn mìíràn gbé lọ.
Ah! Ìyá, ẹ̀yin ìyá mi, àtijọ́ jẹgẹrẹwò, àtijọ́ mu lórí mọ̀, àtijọ́ fi aṣọ iléèwé ìgbèlè bora, ojú ọ̀gbọ́dọ̀ tí ọmọ awo níṣẹ́jú ọ̀gbẹ̀rì ọ̀gbẹ̀rì la Àríkẹ́ ẹ̀kún. Àkíálódé tí Àríkẹ́ ẹ̀kún tí ó wàá ṣe mí sì bá láti bolo tí mo sọ pé mo níyà lẹ́yìn. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ pa òdà kẹta ó ṣe bí wọ́n ti ń sọ fún yín, dandan ni kí n ṣiṣẹ́ kí n sì rí ṣe.
Ó dáná, á tì ọ́ lẹ́yìn.
Ẹ ṣé ìyá.
Ìkọ́ ìkọ́ bálá.
Àṣẹ o.
Ìkọ́ ìkọ́ méjì.
Àṣẹ.
Ó lọ re.
Àṣẹ.
Ó bọ̀ re.
Àṣẹ. Ẹ ṣé ẹ̀yin ìyá, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ọ̀sán pọ́n gangan, àwọlé alára, òòrùn kàtàrí gbọ̀ngbọ̀n, àwọn ọ̀nà ìjẹrò, adíá fún Ọ̀rúnmìlà. Níjọ́ tí bàbá ń tìkọ́lé ọ̀run bọ̀ wálé ayé, bàbá ní bàbá o, ògún bẹ níwájú, bàbá ní èmi Ọ̀rúnmìlà, ajagun ṣẹ́gun lèmi, arígbá ogun ṣẹ́gun lèmi, gbogbo ogun tí n bá jà lónìí, ó ti dàjàṣẹ́, ó dàjàṣẹ́, àjàṣẹ́, àjàṣẹ́ gbogbo, àjàṣẹ́, àjàṣẹ́. Wọ́n lẹ́nì ke gbórí odó kó pètè odó, ẹnì ke gbórí ọlọ kó pètè ọlọ. Àríkẹ́ ẹkùn, èmi gbórí odó mo pètè rẹ lónìí o.
Irọ́ ni, àìgbórí ọdún kápọ̀ tí ọdún, àìgbórí ẹlọ kápọ̀ tí ọlọ.
Ìpè ọ̀run mo fẹ́ jẹ́ ìfẹ́ jẹ́pẹ́ ayé, nítorí pé alábàǹbobo alábàǹbobo èyí ọgbọ́n alágbẹ̀dẹ ọ̀run adíá fún ọjọ́ tó rọ́ bàjẹ́, ó mú wọn, ó wọn lọ sípò ògbéránú. Gbogbo nǹkan tí ń bá sọ lónìí, ó àkàrọ̀ ọ̀rọ̀ mọ́. Àríkẹ́kùn o, àríkẹ́kùn o, àríkẹ́kùn o, pípẹ́ tí mò ń pè ọ́ ń pè ọ́ pé kó o jáyè, mò ń pè ọ́ sọ́run ni ihun tó o ti fojú ìlú ìrítò lónìí èmi àti ẹ àjọ wàyájà.
Ah! Irọ́ ni, ìgbà ọkọ́, ìgbà àdá, wọ́n ń dì tòkè. Òkè ọjẹ́, òkè ògún, àríkẹ́kùn, gbẹ́ngbẹ́ ìlòkè.
Gbogbo ẹ̀yin àgbààgbà tó ń bẹ lótùú fẹ̀, ẹ wá rò èmi àrọ̀nìmọ̀já, ẹ wá rọ̀ mí, torí pé ogun bá mi nígbó, mo dolú gbó, ogun bá mi lọ́dàn, mo dórí ọ̀dàn, mo ogun bá mi ní pàlàpàlà, mo dolú ṣẹ̀gí ṣẹ̀gí, mo dolú esunsun.
Adé fún Ọ̀rúnmìlà ọjọ́ tí bàbá ń tì kọ́lé ọ̀run bọ̀ wálé ayé. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá pọ̀ níwájú. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tó bá ṣe bí tèmi àrọ̀nìmọ̀jà iwájú báyìí lọ́ka forú sí tíbi pani. Ó ní tó bá ṣe bí tèmi àrọ̀nìmọ̀jà ni ọ̀tá ń pọ̀ lẹ́yìn ó lẹ́yìn báyìí làkèké forí sí tíbi ta ni. Ẹnì kẹra láwìn láwìn lọ́wọ́ fá ifá ní kí wọ́n má ra láwìn láwìn lọ́wọ́ èmi àrọ̀nìmọ̀jà. Àríkẹ́ ẹkùn ọ̀ gbọ́dọ̀ ra láwìn láwìn lọ́wọ́ mi.
Yóò máa fẹ́ o.
Gídígbò gídígbò. Gídígbò gídígbò. Gídígbò gídígbò. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o.
Onílòlókò gbọ̀nà oko. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílòlókò gbọ̀nà oko. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílòlókò gbọ̀nà oko. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílòlókò gbọ̀nà oko. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílòlókò gbọ̀nà oko. Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o. Onílòlókò gbọ̀nà oko.
Onílàrí kí ó lọ nílẹ̀ yìí o.
Onílòlókò gbọ̀nà oko.
Orí àgbóná ni. Ó bá mi rí. Ó gbóhùn erin ni. Ó bá mọ̀sà. Ó jiyọ̀ lọ́bẹ̀ ni. Èmi àrọ́ ni mo nìjà. Ọ̀gbọ́n rẹ̀ ti jẹ́ rogun. Èmi ni mo bá sọ̀rọ̀. Ìyá yẹn kẹ́lá.
Ẹ̀yin wèrè kò ní dáa fún yín. Wọ́n ń dì yín ni.
Wọ́n ń dìyàn.
Ẹ̀yin ẹrú ẹkún òfò wo lẹ̀ ń sun?
Ó kó lẹ̀kún òfò.
Ẹrú bàbá yín ni ọ̀lọ́lẹ̀. Bàbá yín ni ọ̀lọ́lẹ̀.
Àti bàbá bàbá wọn.
Ẹ̀yin bàbá wọn tẹ̀lé o. Ká ní pé èyí kúkúrú ọ̀bà gbọ́n kí ló ṣe ìwọ gígùn? Tó fi gbogbo ẹnu kó lọ.
Gbogbo ẹnu ẹ̀sán. Ìyá yẹn àríkẹ́ ni mo béèrè. Èmi mo ní kó o pè jáde ṣàkíyèsí wọn mo bá lọ́rọ̀.
Ìyá ta ni?
Ẹ ṣe fún dẹ́rọ̀, ẹ ṣe fún létí tiẹ̀. Wo ìwọ òponú o, ó ṣe tẹ́lẹ̀ tí ń wó látàárọ̀. Ìwọ ló ń bọ́lúwa mi sọ̀rọ̀ báyìí. Wo kí owó lẹ̀ lónìí nílẹ̀ láyé mọ́. Torí bá agínigbẹ́ná kókó ní sọjọ́ kú rẹ̀ kó dọ̀la. Ìwò òrìwò ní babaláwa ní wá sílé ayé. Bẹ́ẹ̀ ni ewé olúgbàgbà gàtẹ́ kì í bá wọn nájọ́ òun dọ̀sán. Ifá bímọ méje, àwọn ayé láwọn pa méjèèjì náà. Ọ̀rúnmìlà ní bó bá ṣe bí ṣe tòun. Ó lẹ̀ nílé pa, wọ́n ní kí ló dé? Ó làjẹ́ kí rorò, kó jẹ́wé iná dúdú, àjẹ́ kò ní rorò, kó jẹ́wé iná pupa, àjẹ́ ò ní rorò, kó jẹ́ kìjọ̀gbọ̀n, ẹnu ló kìjọ̀gbọ̀n. Ó nílẹ̀ ráyé mọ́.
Orí yìí burú.
Ẹ wo bí ẹjọ́ kí ẹ máa rò ẹ bá ń bọ̀ ẹ bọ̀ ẹ bọ̀ ẹ bọ̀ ẹ bọ̀.
Ẹ bọ̀ tani? Ikú pa yín, ikú pa yín.
Ènìyàn burúkú ti ń jẹ́jù lánàá.
Ìyá mi o.
Ẹnì kan tó bá fojú dẹkùn. Dídá
Yóò fẹ̀jẹ̀ wẹ̀, yóò fẹ̀jẹ̀ wẹ̀. Àríkẹ́ kú o. Ìyá mi ló tó. Ìyá mi ló tó.
Ẹ̀yẹ́ jáwọ́ lẹ̀ ké lágbára mi.
Ẹ wo ìyá. Ìyá lẹ́yìn ajá wo lẹ̀ ń gbó ìyá. Àwọn jẹ́ ń sunkún rè. Ẹ wo olórí ajá rè. Àwọn ẹ̀gbọ́n ajá rè. Àwọn ọmọ ọmọ ajá rè àtàkùrọ̀ ajá. Wọ́n wá gọ̀ wọn ọ̀sẹ̀ làákàyè. Bẹ́ẹ̀ kúkúrú ọ̀bà gbọ́n. Kí ló ṣe ìlúgùn wí?
Olúwa mi, ẹ jẹ́ ń dáná bọ́ yẹn.
Orí nǹkan tó ń ṣe mí ẹ̀ mọ́. Àríkẹ́ ẹ̀kún mo bá lọ́rọ̀. Kì í sàwọn sí wíwí.
Àríkẹ́ ẹ̀kún yóò.
Níta ni.
Irú mọ̀lẹ́ yóò.
Àríkẹ́ ajá lọ́wọ́ àwọn aṣù rẹ̀.
Bóyá àríkẹ́ bàbá rẹ̀ ní kò ṣàlàyé.
Èmi ti ẹ̀rọ yìí pé ẹ tán pẹ̀lẹ́kùn nǹkan tó tóbi ni ìmọ̀ yìí pé nǹkan tí ò tó àtàtì ń fi mú mi. Ṣé àríkẹ́ ẹ̀kún òjú báyìí lọ? Gbogbo yín òun kẹ́wo kéwo lè.
Kò ní dá bàbá rẹ̀, kò ní dá bàbá rẹ̀. Bàbá rẹ̀ kò ní dá bàbá rẹ̀. Àríkẹ́ ẹ̀kún wọ́n àríkẹ́ ẹ̀kún mọ̀. Ìyá o, wọ́n máa àríkẹ́ ẹ̀kún.
Ẹlẹ́kùrú ẹlẹ́kùrú ẹlẹ́kùrú.
Bẹ́ẹ̀ni sọ́jọ́ ẹ̀kúrú wo ni ayé ẹ̀kúrú ayé ẹ̀kúrú ni.
Wéèrè elékùrú kọ́ ó mẹ́mẹ́ ni.
Lóògùn ọ̀fẹ́ jẹ́ ìdáná ya kìíní yìí.
Ẹ dáná yá yá yìí.
Tó ti pa kúlẹ̀ gan.
Kọ́ wa pọ̀ kúlí kọ́ wa gàrí tó fi kúlí mu.
Ẹ gbọ́ o ṣeun. Gbọ́ mo mú rẹ wá ní ìwà bí ìwà ti bọ́ òṣèré òní tó ráyè mọ̀ ní kó yìí lákòókò kan láti fi ṣòfò láàárín torí pé asúré tètè báyìí. Ìní síwájú ọjọ́ àfihàn ní síwájú àwọn èrò àìbọ̀ ní pẹlẹ́bọ àtàtì ní palásàtì àtẹ̀físí sọ̀lẹ̀ báyìí tọkẹ̀ láì.
Panumọ́ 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 ẹgbẹ́ náà lórúkọ tí wọ́n pè é yáyọ̀ kan lórúkọ tí wọ́n pè lẹ̀ oríta kẹrin sẹ́mà jẹ́ àti bábùkù máa ń gbé tí sọmọdé ọ̀run ọ̀pọ̀ lọ́sì kàtà wọn wọn lọ ríra ìpè ọ̀pọ̀ lọ́ba yẹn là tẹ́lẹ̀ sẹ́lẹ̀ àtàyè ẹ̀bìrì dé ayé gbogbo yín yóò dojú.
Ọ̀kàrà mi kòrò ọ̀kàrà mi kòrò omi ńlá báyìí ìní yaba àgbàsá lójó nínú ìlú títì ọmọ ẹ̀sìn ní sáà. Ajá wọn jọ tí wọn lọ gbógun ti ìyá ìsìlẹ̀ fẹ̀ ń lọ ẹgbẹ́ dá tó ìlọ
Má sunkún mọ́, má sunkún mọ́.
Lóògùn ọ̀fẹ́ jẹ́ fakínní yìí, ẹ jẹ́ fakínní yìí.
Ẹ̀bùn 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 ẹ̀bùn.
Wọ́n bàbá yín lánàá.
Àjò.
Èmi lè yẹ jáde wọ́n
Àjò òsùn wá.
Ẹ̀yìn kó yà jẹ́ mi kú pa.
Ikú ó sì pa náà.
Pa yín. Ìyá, mo ti tí ẹ̀ bá ní ṣe kí wọ́n ṣe mọ́, mo ti gbọ́.
Ìṣọ̀gẹ̀dẹ̀ làwọn eléyìí. Kò sóhun tá à ń fẹ́ gbà sí.
Ìyá ní ọ̀rọ̀ yín.
Ó yá, ìwọ ṣubú lulẹ̀.
Ìyá ní owó lulẹ̀.
Ẹkún kankan ti kájá lẹ́nu, ènìyàn burúkú ti jẹ́sí lánàá. Ẹranko tó bá fojú wọ ẹ̀kọ́ ní dandan kó fẹ̀jẹ̀ wẹ̀. Àríkẹ́kùn ooo! Yèyé mi nù.
Màmí o.
Àríkẹ́.
Màmí o.
Alágbára sì tún kù. Bálágbára bá kú, alágbára ní í kù. Kí baálé ọmọ sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n wá ní ọ sọ fẹ́mi bẹ́ẹ̀. Sọ fún baálé fẹ́mi ní alágbára kú o. Bẹ́ẹ̀ ni, torí wọ́n jọ ní wọ́n ní kẹ́ni ọmọ sí erin ṣe bẹ́ẹ̀ ọ̀yà sóni. Bí Ṣàngó rẹ̀ bá ń pàràbà tó bá ń pàrókò, bí ìtìjú ńlá kọ̀. Wọ́n jọ mọ̀ pé èmi ọ̀dárí ológòso oògùn. Gúdúgúdú bàbá kí ọ̀sẹ́nu gọ̀ǹgọ̀ jẹ́wẹ́ ọbẹ̀ oògùn gbẹ́nu òkè fọ́ọ̀gùn. Mọ fọ́ọ̀gùn tẹnu mi ọ̀wálẹ̀ mọ́ ìgbé kákáká ẹ̀bìtì kákáká. Èmi ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbé pátákó ẹ̀fẹ̀ kàkà ní ìtajà lẹ́nu. Ẹ sọ fún, ẹ sọ fún.
Bàbá ọ̀daràn ológbò, èyí tó jẹ́ kókó ni pé baálẹ̀ ni sọ fún yín, gbogbo aráàlú ládékẹ́kọ̀ọ́ ti fẹ́ pa tán o. Kódà tí ẹ máa wọn dẹ ọmọ ẹ ti fẹ́ pa ọgbà àwọn ọdẹ tán o, àtàráàlú o, mélòó wa la wà fún lù.
Ìwọ wá sọ fún baálẹ̀ pé èmi sọ pé báṣẹ́ rẹ̀ bá mú mi yóò jó ni.
Bẹ́ẹ̀ni.
Bí gèrè bẹ̀rẹ̀ bá mú mi yóò pọ̀ ni. Àti igi àtọ̀pẹ̀ lè sunsun túsọ rẹ̀ lẹ́fun. Sọ fún baálẹ̀. Olófòfò wọn ránṣẹ́, èmi kinní yìí wọ́n jẹ kọjá àbí tó yẹ.
Ọ̀dà.
Máa lọ tiẹ̀.
Ọ̀dà. Tó bá wá rí bẹ́ẹ̀ bàbá, ẹ musa lóògùn o, ẹ musa lóògùn o, ọ̀dà ológun, ẹ musa lóògùn o.
Àjímúsà oògùn Ọ̀kàrí, ọ̀kàrí. Ẹnìkan wá sọ pé kinní kan bì kan.
Bàbá Àlàkẹ́.
Ìyá rẹ̀.
Ibo ẹ ń lọ?
Èmi ń lọ díẹ̀ sùn láàlú láàróyè àrògbó. Ẹ̀bọ̀rà tí kú rán pani. Ó ń bọ̀ lókèrè, àtọ̀rí ẹ̀rí fíofío, ọ̀pẹ̀lọpẹ̀ gíga, tẹ̀bọ̀rà ga. Mo fẹ́ lọ bá ti wèrè jẹ́ ni, wèrè àríkẹ́ ẹkùn àbí kí wọ́n ń pè ọ̀jẹ́ ni.
Bàbá Àníkẹ́, ẹ ṣọ́ra yín, kí lọ́milọ́mi yín ó ṣọ́ra, kọ́mọ̀ bá lá omi aró.
Ẹ lámilámi tèmi ti sọ mi láwọn òní lá omi aró. Àyànnàyàn mi ti sẹ́ni náà òní nani ọba. Ìjímèrè mi ti sọ́ gígùn mi ò ní gungi aládì torí pé n ò gbọ́dọ̀ fi fẹ̀kùfẹ̀kù àyàsọlẹ̀ lẹ́gàn.
Bàbá Àlàkẹ́, o ò lè bẹ̀rù rẹ sàn yẹn o, torí mi ò lópò kan tí wọ́n ṣe, wọn ò lópò ìyà kan tí wọ́n ṣe.
O ò lè kú. Ẹni ọba ní kó kú yóò síwájú rẹ kú. Torí pé ọ̀rọ̀ bí ẹkún kò ní wọ́n wò kọ́kọ́ wọ́n ní labalábá gbogbo wọn fi járí wọgbó èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹbí bí wọ́n ṣe mọ gé yín lọ́tẹ̀ mọ̀ bọ̀ kánú. Ṣé nǹkan ti tó bẹ̀rẹ̀? Ẹ ti tó bẹ̀rẹ̀.
Ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́, sórí kíní kan máa bẹ́ tí máa dùn mí lọ́rọ̀ rẹ̀. Ọmọ bọ́kùnrin bá ń sọ̀rọ̀, ìyàwó wa mẹ́nu báyìí, yọ wà á pa mọ́ ọgbọ́n.
Ọmọ.
Ìyá Àríkẹ́ wọlé lọ, ọkọ ló lórí aya wọlé.
Gbàrà tó bá wù ní ẹ mọ́ dá.
Ẹgbẹ́ wo ìbọ̀tà? Wọlé wọlé, ẹ̀yin bọ́ tàbí odó, ẹ̀yin dà, ẹ̀yin wá sí olórí ibú, olórí wèrè wo ni ẹ sí wèrè bọ́tà, kò ní dá fẹ́ni tó ní dá.
Ẹ mọ̀ tó ní baálẹ̀ mi. Ẹ baálẹ̀. Ẹ níbo lẹ mú mi lọ?
Ẹ máa yí bọ̀, ẹ máa wọ bí ẹ máa yí.
Ẹ fọ́ létí
Kí mo ṣe?
Ẹ dẹ́kun, ẹ fọ́bìnrin lẹ̀ fún mi jáde. Kí ló dé? Kí ni ìṣòro yìí?
Baálẹ̀.
Níbo lẹ ti ń jábọ̀ tẹ́ lókun lọ́rùn?
Baálẹ̀.
Ẹ sì wọkọ̀ bí mi bẹ́ẹ̀.
Àwọn àtàwọn ń jábọ̀ tá a lókun lọ́rùn. Baálẹ̀, tí wọ́n ti pẹ́ tó bá rán yẹn sẹ́rú, kéèyàn òfin tọmọ jẹ. Baálẹ̀, ẹ wo, ẹ wo, ẹ wo, ọlá pé ìyá wọn sọ fún wa pé ká mọ̀ fọwọ́ kàn yín ni o.
Ọ̀dà ò tẹ́ ẹ bá fi tọmọ jẹ́, kí ni ìbá wá ṣẹlẹ̀ o?
Bàbá fi tọmọ jẹ. Baálẹ̀, yín ti sáyẹn yín o. Yín ti gbẹ̀yìn náà.
Ayé mọ̀ dojú kejì o. Ológìnní fọ́mọ rẹ̀ ló mú. Ó ti gbọ̀n mí ná. Ẹ dákun o. Ńgbà tẹ́ ẹ fà ń bolẹ̀ ń fà á lọ o. Láì ṣe màlúù.
Ìyá wa Àríkẹ́ ẹkùn. Wọ́n ní ká máa mú olórí bọ̀. Wọ́n ní tó bá dòdò, wọ́n ní ká gbọ̀n. Wọ́n ní tó bá di iná, wọ́n ní ká kó lérí. Wọ́n ní bá di ìràwé, wọ́n ní ká dì lókun, ká mọ́ gbọ́bọ̀. Wọ́n sì ní ẹni rán ní sẹ́yìn lábẹ́rù.
Wọ́n ti rí
Àìbẹ̀rù ẹni yòówù á jẹ.
Ọ̀dà náà tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ pé àìmọ̀sẹ́kọ̀ ọmọ rogun ní jẹ́ ó torí bomi gbóná o. Ẹ padà lọ rèé jíṣẹ́ fún ìyá yín ẹkùn. Àbí ẹ̀ àdúkẹ́ kìnìún. Ẹ sọ pé olórí mi ò kó òyìn.
Ẹ dákẹ́, ẹni ọba pariwo Ṣàngó ni ó pa, ẹni ọba pariwo.
Ọmọkùnrin ọ̀hún fẹ́ sọ̀rọ̀.
Ayé yóò ní dáa ni. Baálẹ̀, ẹ dúró, baálẹ̀, ooo, baálẹ̀, ẹ baálẹ̀, ẹ má para yín kéke o, ẹ má para yín kéke o. Ṣé ẹ bẹ tí wò mí wọn gbádùn o. Ẹ ti wèrè lọ kẹ́sì, ẹ ti ṣe yẹn ti.
Wo bí tí n bá nà nírúkẹrẹ lórí mọ́ ti lọ.
Alágídí náà bá bẹ̀.
Pé kí ni? Baálẹ̀, ẹ̀yin náà ní kànáà nú. Mo dà baálẹ̀ ṣe ẹ̀yẹ ráyé o. Baálẹ̀ fẹ́ ọbẹ̀ sí yín láyé kí wọ́n lọ rẹ̀ gbọ́ bẹ̀ lọ́rùn o. Èyí sọ fún mi pé bí ọba náà yẹn ń sẹ́ èyí àwọn ẹ̀kọ́ kọjá àyè náà ni wọ́n fi jẹ. Baálẹ̀ ń wọ́n sa yẹn yín ìhùn torí.
Ó tó mẹ́ akakatiraka waro akakatiraka wese adíá fọ̀rùnmìlà bára gbọ́n mìrègùn níjọ́ táwọn ọ̀tá láwọn ò fẹ́ rí Ọ̀rúnmìlà ní lọ́lọ́ fi pa ọmọ èké ìbomi sọ̀tà àgbà ìbomi yòdì àìbínú náà juná sódì àìbínú odò
Ó ti tó baálẹ̀, ẹ má pọ̀ kúlí mọ́, kò sí káàdì ẹ fi kúlí mọ́ o. Ẹ ní ìsèfúnra yín náà kò bára yín kò sẹ́ni tí ó dé sọ lẹ́yìn ẹlẹ́yìn bẹ́ẹ̀ bá gbà.
Baálẹ̀ mi, baálẹ̀, baálẹ̀, ẹ mú mi dání.
Ẹ ti wèrè lọ.
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Baálẹ̀, àtẹ̀yìn náà ní kurubé ayé yín àti àláì ẹ má yìí so ayé yín ò ní já.
Ọ̀dẹ́rìn lọ̀rẹ́ mi, èmi wò pé ṣé oko ìsàlẹ̀ ní ká kọ́ dojúkọ ní àbí tòkè.
Tábà ní àkójọjú kòkó ìsàlẹ̀, àwọn ẹran bẹ́ńbélé bẹ́ńbélé báyìí ní máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi wà pé àti dojú ìbọn wa kọ̀ nù kí o. A rí bí àwọn gala ẹfun àbí nǹkan kan.
Igbó ò ní dí títí kógun má ṣe dẹ kó má ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni,
Bá a dọ bá a dẹ tòkè bá a dẹ tìsàlẹ̀ oògùn ó fún alẹ́ mọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀dẹ́rìn lọ̀rẹ́ mi.
Mo ń gbọ́.
Ẹ̀yin aráàlú yẹn ń fọ̀ ẹ̀ fẹ̀ pọ̀ tó ní fún wa yín pọ̀.
Lọ́nà wo dákun?
Ìyàn àbíkẹ́ ẹ̀kọ́ àbẹ́mi lẹ́ tí ń pè náà ni.
Kí ló wí?
Àbíkẹ́ ẹ̀kùn àbí ẹ̀kùn àbí àbíkẹ́ àmọ̀tẹ́kùn àbí náà.
Ìyẹn dáhùn, kí ló rí lọ́rọ̀ rẹ̀?
Ẹ wọ́n sọ wípé ó ń gbọ́ ohun tèlú sí bálásì bolo níbi tí wàá wà ìwà. Tó o mọ̀ wípé ibi táwa di ọdẹ dé kò sí nǹkan táwọn ò lè mú, ó tún wá dẹ́kun ọmọ yẹkùn tí ń ti pa.
Mo jẹ́rìí rẹ̀ ló jẹ́ wá sọ kankan, mo rò pé ló bímọ kan gbà kan ni.
Wò ó fọ́ ọmọ ọmọ kalẹ̀.
Kí ló dé tó fẹ́ sọ ọ fẹ́ sọ àwọn ọmọ rẹ̀ rárá èdè bàbá?
Sọ̀rọ̀ ọmọ ọmọ ń da láì ní bàbá lè yí ni. Ọmọ rẹ èmi tí mo papá lábàtà láwò bí mo papá jẹwàjẹ mò bí mi mo papá wọn mọ̀ gún àga gbogbo ọlọ́jà 16 tí ń bẹ lótùfẹ̀ náà mọ̀ sí tí mo lè pa.
Ajẹ́pọ̀ ti là ọ̀rẹ́ mi, ajẹ́pọ̀ ti là. Tó yẹ kó lóòótọ́ ní ìwọ ilé máa rí kẹ̀kùn ó ti là.
Bó o ní sáwò.
Yóò dà fún ọ. Sórí baálẹ̀ ìlú wa ẹ sọ pé ẹnikẹ́ni tó bá lè mú àríkẹ́ ẹ̀kùn déwájú òun báyìí òun ó dà lọ́lá orí kò ti là.
Dúró náà, dúró náà. Ṣé àríkẹ́ ẹ̀kùn pọ́n nísìn?
Ṣé màá parọ́ fún ọ ni?
Àríkẹ́ ẹ̀kùn lábóńdó.
Àlá ní búrò, ọ ní òdúró bó báyìí lọ.
Àríkẹ́ ẹ̀kùn jákútú tó jẹ́ pé kò dùn tí ń fi fáásà sí mu.
Mo jẹ́rìí ẹ̀ tó kàn mú báyìí lọ́wọ́ kan.
Àríkẹ́ ẹ̀kùn tí kà wọ́n bó báyìí. Àríkẹ́ ẹ̀kùn tí mú rí dín dín. Jẹ́ wọ́n á sọ kíní kan fún ọ.
Mo ń gbọ́.
Ọ̀dẹ́ mi lọ́rẹ́ mi.
Mo ń gbọ́.
Jẹ́ wọ́n á fi kíní kan dán ọ lójú.
Pé o.
Ìgbà tó máa fi dòṣù pátá àwọn òdì ń bọ̀ yìí, àríkẹ́ ẹ̀kùn ó ti dẹni yìí. Ohun tó wá nípa tí n bá pa yóò dàbí pé mo fún ní ikú tó yáyì. Àyè ní ìmùnà bá wálẹ̀.
Ẹ kí mo gbọ́ tó sọ ohun àlékẹ́ ẹ̀kọ́ àbí kí mo gbọ́ tó sọ ohun lọ́nà kò sí wàhálà o. Tó bá ti di ọ̀la, kó bọ̀n, kó ẹ̀tù, kó ọkọ́, kó sì kó àdá, kó lọ rèé pa.
Ṣé n sọ fún ọ, ìyàwó mi gan mọ̀ mí. Ó mọ̀ pé ibi tí mo bá wọ̀ báyìí, ẹranko tí àwa bá ibi tá a bá tẹ àtẹ̀gbé ni.
Ó mà ṣe o.
Ẹ ó ṣe fún àbíkẹ́ ẹ̀kọ́.
Ó mọ̀ ọkọ ó ti di àyíkẹ́ ẹ̀kọ́. Ah, wọn kò pa. Ah, ó fẹ́ ní wọn pàápàá.
Ọ̀rẹ́ mi mú
Kò sí wàhálà. Má ti dọ̀wọ́ ọ̀la, ó lọ fẹjọ́ rẹ̀ sùn ìyá mi rẹ̀. Pé kí ni ó lọ fẹ́ mi lọ púpọ̀ pọ̀ gangan.
Tó ọ̀rẹ́ wa ti má parọ́ fún ọ, o gọ̀ lásán. Gbà tó gọ̀ tán, o mú ẹnu àti fi wọ́n ra.
Dákun, ìwọ tó wá gbọ̀tọ̀ ẹ̀ lẹ́ka nǹkan. Ṣé bàjẹ́ pé èmi àtẹjọ́ rẹ̀?
Ṣé bàjẹ́? Baálé mi, bọ́ níyọ̀ fún mi.
Ń bọ̀ sáà dúró náà yà mí. Sọrí.
Baálé mi, bọ́ níyọ̀ fún mi. Ọbọ̀kọ mi.
Sọrí wíwọlé tí wọ́n wọlé.
Àní wọ́n wọlé lọ.
Sọrí wíwọlé tí wọ́n wọlé.
Ìyàwó rẹ̀ ló wọlé.
Tó bá ti di òwò.
Ẹ tó bá rí kẹ́. Ẹnu ẹ kò kálé. Ọmọ sọ̀rọ̀ wá mi. Ó dà wo rọra nà ó. Má jòkó lórí ikùn. Lórí ikùn náà.
Ibi tí ń bẹ lọ́nà kó yàgò. Àbàtì tí ń bẹ lọ́nà kó yàgò. Ikú òjijì tí ń bẹ lọ́nà kó yàgò. Igbó rere kíbi ọmọ lọ. Ibi.
Máa lọ kí tọwọ́tọwọ́ kọ́ tọwọ́ tọmọ kọ́ máa wá wa bọ̀. Ibi kọ́ máa yàgò. Ibi kọ́ máa yàgò. Ọyá bẹ̀bí bọ́bí ibi àwíládé yìí. Ọmọ ọwọ́ kan ìkú lójú ọwọ́, ó ní kú lójú mi. Ipá àríkẹ́ ọkàn wà ní kọ gba ewé yìí ni lọ́mọ fi fọrí rẹ̀. Ọ̀yá bẹ̀rẹ̀ orí. Ìran agbe níjà fágbé o, kórìírí ọjà fún ọ o. Ìran àlùkò níjà fálùkò, kẹlẹ́dà rẹ̀ ọjà fún ọ o. Ipa àwọn rí wọn kan ìkálé. Ipa àríkẹ́ kò ní kọ́. Ipa aláàmù kan kì í kágé òsè. Ipa àríkẹ́ kò ní kọ́ o. Ìwọ lọ́gbẹ̀yìn mi. Ìní fojú sunkún ẹ o. Orí rẹ ti ó di tabi dànù lónìí. Kíbi gbogbo kọ́ máa fọ́rú. Ipá àríkẹ́ kò ní kọ́. Ayé ò ní mú ọ, oríire ò ní gbàbọ̀dè.
Ẹ bọ̀.
Láti bọ́.
Wọ́n láyà. Ya bẹ́ẹ̀ ni kò lórí ibú nìyí. Wọ́n láyà. Wọ́n láyà. Wọ́n láyà. Wọ́n láyà.
Àríkẹ́ ẹkùn. Ìwọ ni. Wọ́n kọ́ mi nífà mọ́mọ́fá. Wọ́n kọ́ mi lọ́pẹ̀lẹ̀ mọ́ ọmọ pẹ̀lẹ̀. Ẹ mú ẹ kì í. Ẹni bí ọ̀rẹ́ ló pẹ̀lú.
Lẹ́nu sọ́hùn! Ìwọ jẹ pápá olóòfẹ́ mẹ́ja. Ó da gèrè olóòfẹ́ mọ́mọ́ ìsẹ́kùn. Tí wo mọ̀ pé mi àríkẹ́ ẹkùn. Mo ti tí àjànàkú tí ò ní ẹ̀kàn.
Ẹ bẹ́ẹ̀ ni àjànàkú ò lẹ́ẹ̀kan. Ọba tí ó mẹ́rin sọ tí ì jẹ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n Ṣàngó kan ikọ̀ orógbó, òòṣà ikọ̀ òun obì, ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ, sílẹ̀ gbọ́, ọ̀yá gbà! Sílẹ̀! Sílẹ̀! Sílẹ̀!
Ẹ tún sẹ́yìn! Ìwọ kò fún yàrá sọ́rọ̀ kan. Ìjà òun la fi pa òun.
Irọ́ ni! Ẹ̀tọ́ gbọ́dọ̀ kú lójú náà, ó sì wà.
Wèrè ìyá wa Àríkẹ́ o, Àríkẹ́ o, ẹ̀rù rẹ̀ ń bà wá o lójú ẹkùn, Àríkẹ́ o.
Àríkẹ́ o, Àríkẹ́ o.
Mọ́ríyèmá. Ó ìyá wa. Ìyá, ẹ pè mí. Mo kárí yóò dà.
Ẹ̀yin náà ni mo pè é yà.
Oúnjẹ rẹ̀ yìí ó dùn yàtọ̀ ní.
Ẹ ṣeun púpọ̀.
Lẹ́yìn náà tí wọ́n jẹun.
Agogo apáta láti jẹun.
Ọ̀gá ẹ̀ ń tó mọ̀ pọ̀ náà.
Ó ìyá wa.
Ah! Inú mi o! Ah! Inú mi o! Ah!
Ẹ̀rí ló kú tadétadé, ẹ̀fọ́ ló kú tìwọ́tìwọ́, ògbólógbò àgbọ̀nrín ló kú tòun tẹ̀wùrà pa lọ́rùn. Lóní bá fọ́nrún mi là lọ́jọ́ tí wọ́n fi asán po rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ ń jẹ́ wọn, àyà mi ni ògbé èdì, àyà rẹ ni ògbé èdì ní òjò bá kú lọ.
Òní bá kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ ọmọ níṣìírí òní bọ́wọ́ o. Ìwọ ti dọmọ ní gèdègèdè lónìí o. Ọmọ rẹ yìí gbogbo àwọn ọ̀tá rẹ ni o. Ọmọ á pa wọ́n nípa àyà, ó pa wọ́n nípa òṣì, ó pa wọ́n nípa orí burúkú. Àríkẹ́, Àríkẹ́ tí mo sọ yìí mi gangan ni mò ń jẹ́ Àríkẹ́. Ìwọ wà máa jẹ́ Àríkẹ́ òòṣà lónìí. Àríkẹ́ ẹkùn, Àríkẹ́ ẹkùn, Àríkẹ́ ẹkùn lọ́mọ jẹ́ o. Àríkẹ́ ẹkùn lọ́mọ jẹ́ kí mo pè ọ́. Àríkẹ́ ẹkùn, Àríkẹ́ ẹkùn lọ́mọ jẹ́ látòní lọ. Tọmọdé bá dó sapá pápá, tọmọdé bá dá sọ̀rọ̀ kò rọ́pò àgọ́. Bí tí náà tọmọdé fi ta lójú, ṣoṣo méje gbọdọ̀ fojú kojú àgbò méje gbọdọ̀ mú mi ní kótó. Gbogbo ẹkẹ tó bá ti ń pàdé rẹ̀ wọ́n mọ̀ fi kú ṣèpàdé. Wọ́n mọ̀ kú fájá tí kú tòun tògbóró. Gbà kíre mo ti fi pààyàn tọ́pọ̀ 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 tọ́pọ̀. Ọmọ pa wọ́n lọ ní o. Igun ti dúró go lónìí o. Àkàdá ti dúró go lónìí o. Ẹnì kò ní bá dẹ́dẹ́rẹ́gún kó pagún. Ẹnì kò ní bẹ́ẹ̀ dìgbàlẹ̀kẹ̀ lọ́rùn àkàdá kó lóhùn ọ̀pá. Wọn ò ní bá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́yìn tó dira kó fi ṣe nǹkan kan. Nígbà ìbọn rèé. Ìwọ ti mọ orúkọ tí bọ̀ ń jẹ́ lónìí o. O ti mọ orúkọ tí bọ̀ ń jẹ́, ìbò gbọdọ̀ pa ọ́. Ọ̀pọ̀lẹ̀ lójú tó ló dàkún délẹ̀. Pèrègèdè lójúmọ́ mọ́ yèyé mi o. Pèrègèdè ojúmọ́ rẹ lọ́ mọ́ ọ lónìí. Yẹ kán mọ̀ pọ́ mẹ́kùn ni ọ́. Yẹ kán mọ̀ pọ́ mo ní kọ́ dájú ni ọ́. Ọ́ gbẹ̀san o. Èmi á máa gbẹ̀san. Ìwọ náà ó sì gbẹ̀san. Àríkẹ́ mi, ọ́ gbẹ̀san. Ọ́ wà máa pààyàn méje méje fọjọ́ kọ̀ọ̀kan fọjọ́ méje. Kí ni mo wí?
Èèyàn méje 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 fọjọ́ kọ̀ọ̀kan fọjọ́ méje.
Ọ̀dájú ọmọ ẹni ọ̀wọ̀ kẹ́ni kálukú ọ̀pọ̀ mi roko. Èrò tí ọba pọ́n mi roko òrùngbà gbọ́tà rẹ̀. Lánú rẹ̀. Odò òòṣà lónìí. Kí mo wí? Kí mo wí? Odò òòṣà. Ó ti do òòṣà bóyá lánú rẹ̀. Ọba ayé jẹ lónìí. Ọtí bá ayé jẹ. Ọtí bá ayé mu o. Káyé má bá a pa ọ́ dànù. Ọtí bá ayé jẹ wọ́n jẹ. Àwọn lọ́dọ̀ ti pa bàbá rẹ̀. Wọ́n lọ rèé gbẹ̀san wá. Èmi á máa gbẹ̀san. Wọ́n gbẹ̀san dọjọ́ alẹ́ mi ni. Omi ayé rè. Bóyá, bóyá, bóyá. O ti dòṣà lónìí o.